Aláròye máa wí o.
Àṣírí tú, èyí lohun tó ṣokùnfà ikú Mohbad. Àbọ̀ ìwádìí àyẹ̀wò ikú tó pa gbajúmọ̀ ọkùnrin olórin tàkasúfèé tó kú lọ́dún tó kọjá, ìyẹn Ìléríolúwà Ọládìméjì Alọ́ba táwọn èèyàn mọ̀ sí Mohbad, ti fìdí ẹ̀ múlẹ̀ pé ó ṣeé ṣe kó jẹ́ oògùn ló gbòdì lára rẹ̀ tó fi kú. Àyẹ̀wò ikú tó pa olóògbé tí wọ́n ṣe nílé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn fásitì ìpínlẹ̀ Èkó, ìyẹn Lagos State University Teaching Hospital LASUTH, tí wọ́n sì fi ààbọ̀ ìwádìí náà léde lọ́jọ́ Ẹtì Friday ọjọ́ keje oṣù karùn-ún ọdún yìí ni wọ́n ti ní ó ṣeé ṣe kó jẹ́ oríṣìí gìrì kan tí wọ́n ń pè ní anaphylactic shock tàbí oògùn tó lò ní ara rẹ̀ kọ̀. Gẹ́gẹ́ bó ṣe wà nínú àbọ̀ ìwádìí náà, ilé ìwòsàn ọ̀hún sọ pé àwọn inú ẹ̀jẹ̀, mùdùnmúdùn egungun, ẹ̀dọ̀, kíndìnrín, ẹ̀dọ̀fóró àti ọ̀nà ọ̀fun olóògbé làwọn ṣe àyẹ̀wò sí. Lára ohun tí wọ́n rí nínú ẹ̀jẹ̀ olóògbé ni diphenhydramine tó jẹ́ ẹ̀yà oògùn tí wọ́n ń pè ní antihistamine. Antihistamine yìí ni wọ́n ní wọ́n máa ń fi ń tọ́jú àìsàn bíi inú rírun, òtútù, kí àyà èèyàn máa kó sókè àti àwọn nǹkan tó máa ń ṣàdédé jáde sí èèyàn lára. Àmọ́ tí àwọn dókítà ní bí oògùn yìí ṣe wà lára kò lágbára lórí ẹ̀mí ẹ̀ tàbí èyí tó lè ṣekú pa á. Bó tilẹ̀ jẹ́ pé ọjọ́ kẹjọ lẹ́yìn tí wọ́n sin olóògbé ni wọ́n hú òkú ẹ̀ fún àyẹ̀wò, àwọn dókítà tún rí i nínú àyẹ̀wò wọn pé egbò kan ń bẹ lápá ọ̀tún Mohbad, àmọ́ tí kì í ṣe èyí tó pọ̀ jù nítorí ipò ojú ọgbẹ́ náà kò lágbára jù pẹ̀lú bí òkú náà ṣe ti wọlé sùn kí wọ́n tó tún gbé e jáde. Gbogbo èyí ni wọ́n ní àwọn kò lè kà sí ohun tó pa olóògbé, nítorí bẹ́ẹ̀ ni wọn kò ṣe mọ ohun tí ó ṣokùnfà ikú rẹ̀. Àbájáde èsì àyẹ̀wò náà kà báyìí. Ó ṣe pàtàkì kí a mọ̀ pé wọn kò ṣe àyẹ̀wò ikú tó pa Mohbad tàbí gbé e sínú mọ́ṣúárì ṣáájú kí wọ́n tó sin ín lọ́jọ́ kejì tó kú. Lẹ́yìn tí wọ́n pàṣẹ pé kí wọ́n hú òkú olóògbé lọ́jọ́ kẹjọ tí wọ́n ti sin, ìyẹn ọjọ́ 21 oṣù kẹsàn-án ọdún 2023 ni wọ́n hú òkú ẹ̀ jáde. Ìwádìí fi hàn pé gbogbo ẹ̀yà ara ẹ̀ ló wà bó ṣe yẹ yàtọ̀ sí àpá tó wà níbi apá rẹ̀ ọ̀tún, nítorí èyí ni kò ṣe sí ohun àrítọ́kasí kan tó pa olóògbé. Bákan náà ni a gba àwọn nǹkan kan lára rẹ̀ láti mọ̀ bóyá oògùn ló gbòdì lára ẹ̀ tàbí bóyá àṣìlò oògùn tàbí májèlé tó jẹ nínú ilé rẹ̀ ni. Àyẹ̀wò fìdí ẹ̀ múlẹ̀ pé èròjà diphenhydramine wà lára ẹ̀, bó tilẹ̀ jẹ́ pé kò tó ohun tó lè gbẹ̀mí ẹ̀. Láti lè mọ̀ nípa ti gìrì anaphylactic, àfi kí wọ́n gba ẹ̀jẹ̀ irú ẹni bẹ́ẹ̀ lójú ẹsẹ̀. Àmọ́ ó bani lọ́kàn jẹ́ pé nítorí èyí kò ṣeé ṣe pẹ̀lú bí wọ́n ṣe sáré sìnkú olóògbé kí irú ètò bẹ́ẹ̀ tó wáyé, kò ṣeé ṣe fún wa láti fìdí anaphylactic yìí múlẹ̀. Nítorí èyí, a kò lè fìdí ohun tó pa olóògbé náà múlẹ̀. Wọ́n ní ohun tó súnmọ́ nǹkan tí wọ́n lè sọ pé ó pa náà ní gìrì tó wáyé látàrí oògùn tó gbòdì lára rẹ̀. Ká rántí pé lọ́jọ́ kejìlá oṣù kẹsàn-án ọdún 2023 ni olóògbé Mohbad dágbére fáyé. Àmọ́ nítorí awuyewuye tó rọ̀ mọ́ ikú rẹ̀, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó gbé àwọn ìgbìmọ̀ kan dìde lọ́jọ́ kejìdínlógún oṣù kẹsàn-án kan náà láti wádìí ikú tó pa á. Nítorí èyí náà ni wọ́n ṣe hú òkú olóògbé lọ́jọ́ kọkànlélógún oṣù kẹsàn-án ọdún 2023. Ìwádìí ikú tó pa olóògbé ló mú kí àwọn ìgbìmọ̀ agbẹjọ́rò ilé-ẹjọ́ kan tó fìkàlẹ̀ sílùú Ìkòròdú nípìnlẹ̀ Èkó, èyí tí ìjọba gbé kalẹ̀, fọwọ́ sí ṣíṣe àyẹ̀wò ikú tó pa Mohbad, àmọ́ tí gbogbo èsì àyẹ̀wò tí wọ́n ṣe kò rí ohun pàtó kan tọ́ka sí gẹ́gẹ́ bí ohun tó gbẹ̀mí rẹ̀. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.